Yá, mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá níbi gbogbo tí ẹ ti ń wò mí káàkiri àgbáyé. Ọmọlúkà ni mò ń jẹ́ o. Lẹ́ẹ̀kan sí, mo kí yín o. Èní ló pé ọdún 2 gẹ́rẹ́gẹ́ tí àwọn ìka ènìyàn tí wọ́n lọ ṣe àkọlù sílé olóyè Sunday ọmọ Adéyẹmọ lọ́jọ́ náà lọ́hùn-ún ní 30 ọjọ́, on the 30th of June. Àwa wà ní ọ̀nà ìlú Òṣogbo láti lọ ṣe ìpàdé pẹ̀lú àwọn èèyàn wa ní ìlú Òṣogbo. Níjọ́ náà ni olóyè pè ọmọ Adéyẹmọ, ó pe Ọmọlúkà pé, "Ọmọlúkà, àwọn kan sọ pé a ní ṣe rally mọ́ l'Ékòó ní on the 3rd, pé ẹ bá mi ṣe ètò kó pariwo fún gbogbo èèyàn yìí pé a máa ṣe rally yìí o, kò dẹ̀ sí ní tó máa dá dúró, no going back." Mo dẹ̀ sọ fún bàbá mi Sunday ọmọ Adéyẹmọ, mo ní, "Bàbá, ẹ má worry, màá ṣe ètò láti lè jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé a máa ṣe rally ní on the 3rd of July." Nígbà tí mo dẹ̀ dé ibẹ̀, ètò tí mo ṣe òun ni mo fẹ́ kẹ́ ẹ wò yìí. Nígbà tá a ṣètò yẹn tán, olóyè tún pè pé, "Ọmọlúkà, tó bá lè wá sọ́dọ̀ mi, ó lè máa bọ̀ o, so that ká jọjọ prepare bá ṣe fẹ́ jọ lọ sí Èkó." Ńgbà tá a parí ìpàdé, mi ò mọ ohun tó ṣe mí o tí mi fi gba ọ̀nà Ìbàdàn lọ. Ìbàdàn yẹn ló yẹ kí n gbà lọ, ṣùgbọ́n mo padà síbi tí mò ń gbé. Ní kí n tó délé, ara ti ń fún mi kó tó di pé ó máa di alẹ́ ọjọ́ náà tí wọ́n sọ fún wa pé àwọn ìkà wọ̀nyí, wọ́n ti lọ ṣe àkọlù sínú ilé náà. Kódà wọ́n pa èèyàn méjì. Ọlọ́run kó dẹlẹ̀ fún Àdògán àti àfáà tí wọ́n dolóògbé lọ́jọ́ náà lọ́hùn-ún. Fídíò tí mo ṣe lọ́jọ́ náà láti pariwo fún gbogbo ọmọ Yorùbá pé a cancel rally, rally wà ní Èkó, fídíò yẹn rèé, ẹ wá lọ wò ó. Ǹjẹ́ mo fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ̀yin ọmọ Odùduwà nílé lóko lẹ́yìn odi, níbi gbogbo tí ẹ ti ń wò wá káàkiri àgbáyé, ìbáṣe lórílẹ̀‐èdè 419 tí a mọ̀ sí orílẹ̀‐èdè Nàìjíríà tó ń fojoojúmọ́ ń jíríyà, ìbáàdẹ̀ ṣe ẹ̀yin tẹ́ wà ní àyíká ẹ̀, bóyá ní orílẹ̀‐èdè Áfíríkà tó kù tàbí lókè òkun l'Amẹ́ríkà, Canada, Brazil, United Kingdom, Ireland, tó fi dé China, tó fi dé gbogbo Asia pátápátá. Ah, mo kí gbogbo yín pé ẹ kúlé, ẹ káàbọ̀. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Ìlú Òṣogbo la wà lọ́wọ́lọ́wọ́, níbi tí a ti wá fi ọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ pẹ̀lú àwọn ènìyàn wa kan, ṣùgbọ́n àwọn nǹkan kan wá fẹ́ sí mi létí tí mo fi sáré wá sórí afẹ́fẹ́ lọ́wọ́lọ́wọ́ yẹn mọ̀. As usual, this is not the right time for my program, but nígbà tí iṣẹ́ bá dé, ó di dandan ká ṣe é. Yorùbá ló sọ, ó ní iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ òwòrè, ọmọ aláṣẹ là. Ẹ má jẹ́ ká fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjò, ká má bí bá orò lọlé olóòpó, àbí báwo ni wọ́n tiẹ̀ ṣe máa ń sọ jàre. Ṣé rí ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá, ẹ̀yin aláìláròjinlẹ̀, ẹ̀yin lẹ̀ ń pariwo pé wọ́n ti sún mega rally tí wọ́n fẹ́ ṣe l'Ékòó o. Wọn ò sún rally. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́, wọn ò sún rally o. Lóòtítọ́ àti lódodo, nígbà tí a gbọ́ information yìí pé wọ́n gbé Nnamdi Kanu lánàá, Àwọn kan ń pè mí lọ́tún lọ́sì, à wọ́n máa mú Kánú, ṣé wọn ò ní mú lóyè báyìí? Ṣé wọn ò ní mú yín? Ṣẹ́yìn kan save? Mo ní ẹ lọ sinmi. Kánú ni wọ́n mú, kì í ṣe olóyè, kì í dẹ̀ ṣe Ọmọlúkà. Kánú nìyẹn. So èmi lóòótọ́ la jọ ń ṣiṣẹ́ papọ̀, a jọ ń ṣiṣẹ́ papọ̀, ṣùgbọ́n ìbéèrè tí mò ń béèrè lọ́wọ́ àwọn tó ń dunnú wípé wọ́n mú Nnamdi Kanu ni wípé, ṣé ìyẹn máa solve pé ká má kidnap èèyàn mọ́ ní Nàìjíríà? Ẹ dáhùn question yẹn. Òyìn tí ẹ bá mọ̀ òtítọ́, tí ẹ bá dẹ̀ sọ, ìbínú Ọlọ́run ń bọ̀ lórí yín. Wọ́n mú Nnamdi Kanu, inú yín ń dùn, ẹ̀ ń jó, ẹ̀ ń yọ̀. Ṣé ìyẹn máa sọ wípé kó má sí kidnapping mọ́, kó má jíyàn gbé mọ́? Ṣé ìyẹn máa sọ wípé kí oúnjẹ tó wọ́n gógógógógó níta kó dínkù? Ṣé ìyẹn máa sọ wípé epo tó wọ́n gógó, petrol, kó dínkù? Ṣé ìyẹn máa sọ pé gbogbo corruption, gbogbo owó wa tó ń jí kó tó fi ṣara rìn dín, ṣé ìyẹn máa ní kó dínkù? Tí ẹ bá ti lè rí dáhùn sí, ìbínú Ọlọ́run bọ̀ lórí yín, torí pé gbogbo yín lẹ mọ̀ wípé ìjà tí Kánú ń jà, ìjà freedom fún àwọn ará ìlú ẹ̀ ni. Oníkálukú ló dẹ̀ mọ̀nà tó lè gbà fi jìjà ẹ̀. Tẹ́nìkan bá wà aggressive, ẹnìkan náà á ṣe bí àgùntàn. Olóyè Sunday Ìgbòho ó yàtọ̀ sí Nnamdi Kanu, wọ́n yàtọ̀ síra wọn. Bí Nnamdi Kanu ṣe ń sọ̀rọ̀, ó yàtọ̀ sí bí olóyè ṣe ń sọ̀rọ̀. Ṣùgbọ́n kò sí ẹni tó bá rí nǹkan ìbínú tí ò ní bí. A ní pẹ́ lórí tí mo wá sọ, tí mo point tí mo torí ẹ̀ wá ẹ̀ ti mọ̀ ni wípé ẹ̀yin tẹ́ ń pariwo pé nítorí wọ́n mú Kánú o, torí kíní yẹn o, wọ́n ti sún lálẹ́, irọ́ ni ò wá sún o. Èkó ó yàtọ̀ sí ilẹ̀ Ìgbò. Ilẹ̀ Yorùbá ní Èkó, ó yàtọ̀ sí ilẹ̀ Ìgbò tá à ń sọ yìí o. Tá a bá sọ nípa Lagos rally, mega rally tá a fẹ́ ṣe, àyálàyà rally ni o. Kì í dẹ̀ ṣe ọkàn yẹn la máa ṣe. Tá a bá ti ń parí yẹn, àtún plan another one. Kò sí nǹkan tí mẹ́tàlá ẹnikẹ́ni tó fẹ́ ṣe. Máa guarantee yín pé mẹ́tàlá ẹnikẹ́ni ò lè dá wa dúró. À ń lọ. Ẹ̀yin tẹ́rù ń bà, tẹ́ ẹ̀ ń bẹ̀rù, táyà yín ń já, tẹ́ ẹ̀ ń sọ pé mummy wa ní ká má jáde, bàbá wa láàní jáde ńjọ́ yẹn, irọ́ ló ń jẹ bẹ́ẹ̀. Ẹ jáde wá kájọ ṣe. Àwọn kan ń gbìyànjú láti dá ẹ̀rù sí yín lọ́kàn ni, kán dáyà já yín, kán kó yín láyà jẹ, kẹ́rù bá yín, kẹ́ má jáde, so that kò ní sèrò. Wọn á ní ṣe kò tán pé ẹ wò ó, ẹ wo rally Èkó, kò sèrò, kò léèyàn ń bẹ́ẹ̀. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tí òye ò bá dẹ̀ yé yín, Kánú tẹ́ rí pọ́n mú yẹn, mò ń guarantee yín wípé nǹkan ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ ni, rẹ́rẹ́ máa rún pẹ̀lú Kánú tẹ́ rí tán mú yẹn. Èmi kọ́ mo fẹ́ lọ jà, ṣùgbọ́n máa guarantee pé àwọn ọmọ Ìgbò, àwọn ọmọ náà tẹ́ ń wò yẹn, àwọn Biafra yẹn, wọn ò ní gbàsà. Ṣebí Kánú náà mú? Ṣé wọ́n mú Simon Ekpa? Ṣé wọ́n mú Tochukwu àbí kí ló lóun jẹ́? Gbogbo àwọn tó tún dúró gbọ̀ngbọ̀n, ṣé wọ́n mú wọn? Rẹ́rẹ́ máa rún, àwọn náà máa wá tún àmùrè wọn, á tún aṣọ wọn dì. Mo dẹ̀ ń guarantee yín, kò sí ẹni tá a mú olóyè. Lóòótọ́ Nàìjíríà lágbára wọn ní, but based on what lẹ fẹ́ fi mú olóyè Sunday Igboho? Based on what offence lẹ fẹ́ fi mú Ọmọlúkà, tàbí fẹ́ fi mú Ọláyọmí Kóìkí, tàbí tẹ́ fẹ́ fi mú anybody nínú our agitators nílẹ̀ Yorùbá? Because we demanded for self-determination, for freedom. Àjọ anywhere rí ní abẹ́ gbọ́ pé àjọ police station rí ni, ẹ gbọ́ pé akọlù bì kan rí ni, àbẹ́ gbọ́ pé olóṣèlú kan jáde tá a lọ kọlù ló a sì máa ṣe gbogbo wọn yá, ì máa kọlù wọn o. Àkókò tí tó ni o. So we are peaceful people. Our protest, our rally is so peaceful. Ẹ bá mi ṣe àlàyé ọ̀nà fún ẹ, gbé sí speaker tẹ́ bá ti gbé so that kó lè gbọ́. So rally tá à ń ṣe gbogbo ó wà peaceful, àfa wàhálà rí. Kò sí rally tá a ṣe ládó, rally tá a ṣe ní Òṣogbo, Òṣogbo tí mo wà yìí, èyí tá a ṣe lẹ́kìtì, èyí tá a ṣe l'Ondo State, èwo lẹ gbọ́ nínú ẹ̀ yí pé wọ́n ti múyàn kan tán lù pa? Èwo lẹ gbọ́ nínú ẹ̀ pé wọ́n yìnbọn sẹ́nìkan? Èwo lẹ gbọ́ pé ó jẹ́ wàhálà? It is simple because we are peaceful people. A kì í ṣoní jàgídíjàgan, a kì í fa wàhálà, a kì í fa jọ̀gbọ̀n lẹ́sẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀rù ń bà, ẹ jáde, kò sí kankan tó máa ṣe yín. Oyè ọmọ tí Báwo náà ṣe àkàrà bá kó wọnú ẹ̀kọ́ ló máa kó jáde. Kò sí ewu lẹ́gbẹ́ àwọn jagunjagun. Ẹ dìde, gbogbo ẹ̀yin tọ́lọ́run fi agbára fún, agbára ìṣẹ̀ṣe, ẹ̀yin tọ́lọ́run tún fún ní agbára tí eléyìí tí ò ṣẹ̀ṣẹ̀ tó jẹ́ physical power tẹ́ ní, ẹ dìde kẹjẹ kájọ ṣe rally Èkó. Kò sí kankan. Àwọn gan mo ti sọ, wọn ò ní bá wa fa nǹkan kan. Àwọn olóṣèlú kan ló ń parọ́ fún yín kiri pé wọ́n sún rally. Èmi ti polóyè, mo dẹ̀ ti sọ fún wọn pé ṣé wọ́n sún? Bàbá ní wọn ò sún kinní kankan. Mo pa àwọn tó wà lẹ́kọ̀ọ́, ṣé ẹ ti sún wọn nínú? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kò sí tó jẹ́ bẹ́ẹ̀. We will do the rally. Wọ́n bá impose curfew, gbogbo wa tá a fẹ́ jáde, jẹ́ ká máa bọ̀, kán wá stop wa pé kí ló dé tá a jáde, kí ni purpose tó ti fẹ́ sọ pé kí curfew wà. Torí ẹnìkan kọ́ jáde, ó ní, "Bàbá, if they impose curfew in Lagos in July 3rd, what will happen?" Juliana Ajayi. So no problem, we will go out, we will do our rally. Á jáde, interfẹ́ kó gbogbo ayé rí, á make sure kan rí. Ṣebí curfew ni ẹ, bóyá ọ̀sán gangan lẹ fẹ́ sọ pé kí curfew wà, á dẹ̀ wò ó. Tẹ bá sọ pé lọ́sàn gangan, no problem, á ṣe rally wa lásìkò tó bá yẹ ká ṣe. Má guarantee yín ni, no change, no going back. Lagos is Yorùbá land. Ẹ lè lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí kankan kẹ́ fẹ́ fi sọ pé ẹ fẹ́ ṣe Lagos bákan mọ́ wa lọ́wọ́ láíláí. Is part of Yorùbá land. Èkó ló làwó, Àwórì ló lèkó. Àwórì àtàwọn Ìjẹ̀bú díẹ̀díẹ̀, àwọn ló ní Èkó, and they are Yorùbás. Ẹ lè kò sí tẹ́ fẹ́ ṣe. We will go to Lagos, we will do the rally successfully. Kò dẹ̀ ní síjà, máa guarantee yín. Ṣùgbọ́n tẹ́ bá gbéjà wá, ẹ mọ̀ pé yes, àwọn akọni náà lẹ fẹ́ wá kojú. Sẹ́yìn rò pé olóyè Ìgbòho lẹ fẹ́ wá kojú ẹ̀ ni? Ẹ̀yin tẹ́ ń lérí ìjà, tẹ́ ń lérí wàhálà, kì í ṣe olóyè Ìgbòho, kì í ṣe Ìgbòho. Gbogbo Yorùbá lẹ fẹ́ wá lérí mọ́, gbogbo Yorùbá lẹ fẹ́ kojú ẹ̀, gbogbo Yorùbá lẹ fẹ́ kojú ẹ̀, kì í ṣe olóyè. Mo ń sọ fún yín mi, káàkiri ilẹ̀ Yorùbá la ti ń bọ̀. Gbogbo Yorùbá pátá ló fẹ́ wá ṣe rally Èkó. Gbogbo Yorùbá ló lè Èkó. Kò sí ìlú náà nílẹ̀ Yorùbá tí ò ní Èkó. Mo ní bàbá tó ní street síbẹ̀. So what are you talking? He has been there for more than 40 years. Adẹ̀rẹ̀ àwọn tó jẹ́ pé wọ́n ti wà lẹ́kọ̀ọ́ yẹn tó ti lé ní 100 years tí ìran wọn ti wà lẹ́kọ̀ọ́ tó ti ń ṣe Èkó. Ẹ̀yin wá ṣẹ̀ ń débi kan ṣẹ̀ ń sọ pé Èkó ṣe bákan. Nothing will stop us. We will go to the rally. The rally has not been postponed at all. Kò sí nǹkan tó jẹ́ pé wọ́n sun owó ọ̀sùn rally Èkó. July 3rd ní rally Èkó. Òṣogbo ni mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn jagunjagun, àwọn akíkanjú, wọ́n wà ní sẹpẹ́ ni, tí ò sí bẹ̀rù, tí ò sí jáyà.
Ẹ bá wa lákọ.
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 Lákọ, tí ò sí bẹ̀rù, tí ò ẹ má jẹ́ kẹ́rù bà yín, ẹ má jẹ́ káyà já yín. Tẹ́nìkan bá sọ pé òun máa lóògùn, òun máa ní agbára, àwa náà wá sọ fún yín pé ibi tí ó tiẹ̀ dé yẹn ni ti àwọn kan ti bẹ̀rẹ̀. Ẹ káàbọ̀, bros. Ibi tí tiẹ̀ dé láti àwọn kan ti bẹ̀rẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ dájú wípé in tó gùn tí ò lópin náà ń pè ní ogun. Ogun, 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 ogun kò lópin. Ọba ló lógun lọ gbé jáde. Wà wá mọ̀ pé gbogbo Yorùbá lẹ fẹ́ kọjú ìjà sí, kì í ṣe olóyè Ìgbòho, kì í dẹ̀ ṣe kankan nínú àwa wọ̀nyí, kì í ṣe Ọláyọmí Kòìkí, kì í ṣe Ọmọlúkà, kì í ṣe Ọmọlúkà tó, kì í dẹ̀ ṣe Ọláyọmí Kòìkí, ṣe wa Wíkóńkó, kì í ṣe any one of us. Gbogbo Yorùbá lẹ fẹ́ kọjú ìjà sí. Ẹ má bọ̀, ẹ bá wa ń bẹ̀. Àwa ò bá jà wá. Ẹ mọ̀ pé mò ń tẹnu mọ́ àṣẹ lóṣogbo kò sí jà o. Àfọmọrógùn tí ò mọ sẹ́kọ̀ tó wá torí bomi gbóná o nítòṣogbo. Ẹ dẹ̀ mọ̀ èyí tá a ṣe lóńdó, ṣe ẹ gbọ́ wàhálà, ẹ gbọ́jà kò lè sí ni, because we are peaceful people. We have been peaceful látijọ́ tí aláyé ti dáyé, táwọn bàbá wa ti mọ̀ náà ti mọ ìran Yorùbá sí ìran tó ní àlàáfíà. Àìfa wàhálà, àìfa jàgídíjàgbọ́n. Àwọn tó ń kó wàhálà wá bá wa ń bí wọ́n mọra wọn. So ẹ fi ọkàn yín balẹ̀ pọ́nbélé, àlàáfíà là ń bá bọ̀. Ká ṣe rally wa, ká dẹ̀ máa lọ. Ìyẹn ò sọ pé ọjọ́ yẹn la fẹ́ gba Yorùbá nation. Yín lẹ̀ ń bẹ̀rù. Tí ìbá dẹ̀ jẹ́ pé ẹ ti ní ibi, ẹ ti ṣe bí sílẹ̀, ẹ ti ṣe ìkà, ẹ ti bà nǹkan jẹ́ ni, ẹ ní sọ wípé ẹ kò sí rally. Is it a crime ká wá ká ṣe protest a fẹ́ ṣe peacefully, ká dẹ̀ máa lọ, ká dẹ̀ address àwọn èèyàn, tá a bá dẹ̀ ti bá wọn sọ́tán, ká dẹ̀ gbéra ká máa lọ? Ẹ̀yin wá dúró, ẹ̀ ń ṣe glaglagla.
Ẹ lọ sẹ́ńpẹ́ o, kẹ lọ sẹ́ńpẹ́. Ẹ wo àníri ju bẹ́ẹ̀ lọ, mú kàn ní kí n wá inform yín ni, torí gbogbo information tí mò ń gbà lọ́tún lọ́sì. Wọ́n ti cancel rally o, wọ́n sọ pé wọn ò ṣe mọ́ nítorí pé wọ́n mú Kánú. Kánú á jáde, máa guarantee yín. Nigeria is finished.
Yóò sì jáde dógún lẹ̀.
Eh? Tí ò bá jáde, ẹ̀yin gan mọ̀ wàhálà ni, because ẹ kàn ń wo Kánú, ẹ kàn ń wo Nnamdi Kanu pé ó kàn jẹ́jẹ́ yàn kan ni. Nnamdi Kanu ti rìn dáadáa àkàìmọye orílẹ̀-èdè tí wọ́n mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀. Wọn ò ṣe máa agitate pé àwọn fẹ́ lọ. They have been on it since 1967. Ẹ calculate iye ọdún yẹn sí àsìkò yìí, kẹ́ mọ iye years tó jẹ́ táwọn Ìgbò ti sọ pé àwọn ń lọ. So wọn ò tuntun nínú ìrìn àjò yẹn. Nnamdi Kanu, wọ́n mú lọ bẹ̀ ní á jáde, mò ń guarantee yín. Ìrà ò ní rìn tí ó bá mi tán bá fún ní injection gan nínú ibi tó wà yẹn, tán bá fún ní injection tó kú, wọ́n á rí òkú ẹ̀, wọn ò lè fi anything ṣe, wọ́n á test, wọ́n á mọ̀ tán bá dictate pé ṣe náà pa. Nigeria is in trouble, big trouble. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ òfin, ẹ mọ̀ nípa tí mò ń sọ, ẹ mọ̀ sí, because international organizations lóríṣiríṣi ló ń watch Nàìjíríà náà, mọ̀ bó ṣe ń lọ. Wọ́n dẹ̀ mọ̀ nípa tí Kanu ń sọ. Ó tender gbogbo nǹkan tó fẹ́ náà, ó sọ níwájú wọn. So ojú lásán lẹ́yìn òpó fi ń wọ gbogbo àwọn country wọ̀nyẹn tí wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí. So ó ti sọ, àwa Yorùbá náà dẹ̀ ń gbé, a dẹ̀ máa lọ. Tó bá wọ Ọlọ́run nínú àánú ẹ̀kọ́ ọdún yìí tó parí, wù ú go. So ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́, ẹ má jẹ́ kẹ́rù bà yín, à ń bọ̀, ẹ múra sílẹ̀, ẹ join wa. Ẹ má gbé fate yín, ẹ má gbé life yín lé ọwọ́ Tinubu, ẹ má gbé lé ọwọ́ MC, ẹ má gbé lọ́wọ́ Kókó, ẹ má gbé lọ́wọ́ Kúnlé Poli. So ẹ má gbé lé wọn lọ́wọ́. Ẹ gbé life yín, destiny yín, future yín, ẹ gbé léra yín lọ́wọ́. Ẹ fúnra yín mú dání, kẹ fúnra yín ṣe bó ṣe fẹ́. So ẹ má jẹ́ kẹ́rù bá yín o, ẹ jáde wá kájọ ṣe rally wa ní July 3rd. Wọn ò change ẹ̀ rárá àti rárá. Ọmọlúkà lórúkọ mi, orúkọ mi ò yí padà. Àwọn akíkanjú wà ń bí o, ẹ má jẹ́ kẹ́rù bá yín. Òṣogbo la wà. Ẹ kí àwọn èèyàn kẹ́dẹ̀ sọ state tẹ́ ti wá fún mi.
Ẹ ṣé o, mo kí gbogbo ará ìlú, gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Orúkọ mi ni Olúwatósìn Ìlọrin, Commandant Àtàrí Àjànàkú, Èkìtì State.
Èkìtì State, Èkìtì làwọn ti wá, èmi wá láti Oǹdó. Mi ti wá sọ́dọ̀ yín, ẹ̀yin lẹ host. Ó yá, ẹ dárúkọ yín, kẹ́ ẹ sọ bí tẹ́ ẹ ti wá.
Orúkọ mi ni Adébísí tí mo wá láti Kwara State.
Láti Kwara nílọrin.
Ìkan nínú àwọn kìnìún
Àti jàǹgbara ilẹ̀ Yorùbá, kò ní bàjẹ́ fún yín.
Àbẹ̀rù àṣìbọ̀ àṣekù.
A ti dé.
Bọ́ bá ṣe gbé wá ni wọ́n ṣe wá bá àbájíjà.
A ti dé. Ẹ̀yin kọ́, daddy wa?
Kí gbogbo ilé o, Comrade Lawal, Ọ̀ṣun State Coordinator.
Ọ̀ṣun fún orílẹ̀-èdè Oòduà níbí tí ò dẹ̀ sí tó máa yẹ. Ọmọlúkà lèmi jẹ́. Wo ẹ̀wẹ̀ tí mo ti àròyé òkan gbọ̀n, èyí tí mo sọ yẹn ti tó, ẹ jẹ́ máa lọ. Ẹ lágbára Ọlọ́run, tá a bá padà dákúrẹ́, ẹ tún gbúrò wa. Kò sí ní tẹ́ ẹ fẹ́ fà wá ṣe ìkọ́ ẹ̀kọ́ mẹ́jọ lẹ́sẹ̀. Bọ́lọ́ là á lọ, bọ́lọ́ là á bọ̀, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́. Ọmọlúkà mò ń jẹ́. Èmi ní Ọlọ́run lẹ́yìn, mo ní Olódùmarè lólùgbèjà tèmi tí ò sí ìbẹ̀rù. Ẹni bá dárí sọ wá, ikú ni. Ẹni a bá dárí sọ, wàhálà ni. Ẹ̀yin forí sàpáta ọ̀ràn, ẹni forí sàpáta bódẹ̀ jápáta ló forí sọ ẹyin, wàhálà náà tún ni. So better má jẹ́ ń forí sọ ẹ́, má dẹ̀ forí sọ mí, yọ̀ǹda mi jẹ́jẹ́ mi bí mo ṣe wà. Kò ní bàjẹ́ fún yín. Oòduà gbè yín o, Oòduà gbè wá, á gbé wa débire, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé o, ẹ̀yin tẹ́ fẹ́ ràn wá lọ́wọ́ nípa mọ́tò tá a fẹ́ fi lọ sékòó. Bless you, thank you.